Kúrò ní prison lọ́jọ́ Thursday. I use 4 days in prison ní Badagry. Ní prison mo lò 4 days, mi lójú 4 days lọ, torí mi náà mọ̀ kí mi lè pẹ́ ń bẹ̀. Normal normal, ẹ̀yin máa sọ, ẹ̀yin máa rò pé máa ṣiṣẹ́ yín, but àwọn tó tún túṣẹ́ ṣe náà tún wà lẹ́yìn tó tún ju ẹ̀yin lọ. So Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀. So ẹ̀yin náà gan mọ̀ pé pátápátá task force tẹ́ ń ṣe lénìí, nǹkan tẹ́ ẹ jẹlẹ̀ wá débẹ̀, kì í ṣe pé wọ́n bímọ yín. Nǹkan tẹ́ ẹ jẹlẹ̀ wá débẹ̀. Ẹni tó jẹ́ state governor lénìí, nǹkan táwọn náà jẹ làwọn wá débẹ̀, torí kan lè tòlú, ó lè ẹ lè débẹ̀ tán, torí pé kátòlú ló mú ní dolórí. Àmọ́ nǹkan tẹ́yìn náà máa jẹ lẹ́yìn náà bá débẹ̀. Tí ìkà bá rojọ́, ìkà kan ló máa dá. Gómìnà Babájídé Sanwó-Olú, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ o. Ojú kò ní tiwa o, Ọlọ́run kò ní padà lẹ́yìn wa o. Torí téèyàn bá sọ wípé òun ò rí àwọn ìgbìyànjú kankan tẹ́ ẹ ṣe, bí ẹni tó ń ṣàbòsí ni. Àmọ́ mo kàn fẹ́ pè wá sí àkíyèsí kan lórí ọ̀rọ̀ àwọn brother wa, torí brother wa náà ni wọ́n, èèyàn wa náà ni wọ́n. So a tó bá wọn sọ̀rọ̀ tó bá ní nǹkan tán ṣe tó fẹ́ mẹ́hẹ̀ díẹ̀, ìyẹn àwọn Lagos State Task Force. Mo kí gbogbo Lagos State Task Force náà pé ẹ kú iṣẹ́ o, ẹ kú ìgbìyànjú, torí mo tún ráwọn nǹkan kan náà tó jẹ́ pé ẹ ṣe tó mú ọpọlọ wá gidi gan. Ó pọ̀ gbé àwọn under bridge tẹ jádànù tó ń gbé àwọn ibi tó fẹ́ tọ́ sọ dílé Boko Haram yẹn tẹ́ ń destroy yẹn. I love it. Kí n kọ́kọ́ sọ nǹkan gidi tẹ́ ṣe náà kí n tó ṣẹ̀ sọ̀rọ̀. Gbogbo àwọn bíi rádaràdà táwọn ará ìlú òkè tí fẹ́ sọ, tó fẹ́ sọ Lagos State ìdílé oorun yẹn, èmi support ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń mú kúrò. Àwọn nǹkan tó bá ti jẹ́ kan dọ̀tí, téèyàn bá fẹ́ ṣí shop, kí ṣe gbogbo èèyàn ló lè lówó láti modernize shop bí eléyìí, right? But tí ò bá dẹ̀ lágbára àti gba shop, bó ṣe ibi tó máa dúró sí, kó ṣe dáadáa kí bẹ̀yẹn wà beautify. Lagos State is a blessed state, it's a expensive state tó yẹ pé, and it's a glorious state tó yẹ pé téèyàn bá ṣorí burúkú débẹ̀, dandan ni tó bá jẹ́ èèyàn gidi tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe, ó máa ṣoríire jáde. Lagos State nìyẹn, number one, ẹ̀ dìímú. Téèyàn bá mọ̀ nǹkan tó ń ṣe, tó ní ọpọlọ, because I'm blessed from Lagos State. Yes, Ọlọ́run gbà fún mi ní Lagos State kí n tó lọ kọ́lé sí ibòmíì. So èèyàn gbọ́dọ̀, odò gbọ́dọ̀ gbàgbé orísun. I'm proud to be an Ajégúnlẹ̀ boy. So ìyẹn lọ bẹ́ẹ̀. Lagos State Task Force, ẹ jọ̀ọ́, nígbà tẹ́ ń raid, bọ̀bọ̀ kan ń dín àkàrà, ọkùnrin ni, alákàrà ni lóòótọ́. Ibi tó dúró sí tó ti ń dín àkàrà yẹn, ó yẹ kó package ẹ̀ tàbí kó sún sẹ́yìn díẹ̀. Ẹ̀gbẹ́ títì ni, tó túmọ̀ sí pé tí mọ́tò bá kọjá, tó bá ń lọ, tó bá ń bọ̀, dust á máa wọnú òróró yẹn, àwọn èèyàn á dẹ̀ máa jẹ, and appendix is real. Kọ́lọ́ má jò ṣẹlẹ̀ sí wa ní operation tàbí local tradition lèèyàn lè fi wo appendix o. So it's real. Torí tí n bá sọ pé nǹkan tẹ́ ẹ ṣe ò dáa, mi ò lè sọ bẹ́ẹ̀, mi lè sọ bẹ́ẹ̀, mi lè sọ bẹ́ẹ̀. Bọ́ ẹ dákun, ẹ jọ̀ọ́, ní regime tá a wà yìí, lélẹ́yìí tá à ń bá lọ yìí, we youth, tá a bá make mistake, ẹ jọ̀ọ́, ẹ máa kọ́kọ́ correct wa náà, kẹ́ ẹ dẹ̀ ní evidence for the correction pé ìgbà tí lágbájá a ti ń sọ fún tipẹ́, kò gbọ́ ni. Ẹ jọ̀ọ́, I need the encouragement, I need the arrest, I need láti lọ prison, I need the correction. Please, correction la need. Bọ̀bọ̀ yẹn ń sunkún káàkiri orí TikTok. Kò a rí pé kò sọ pé ibi tó ń wà yẹn kò dáa, àmọ́ àwa mọ̀ pé ibi tó wà yẹn, dust máa ma ṣe sínú àkàrà ẹ̀, kò sọgbọ́n tó fẹ́ dá sí, àwọn èèyàn dẹ̀ ló máa jẹ́, you understand? Tó bá yẹ pé ibi tó pamọ́ tí ò sí lẹ́sẹ̀ títì, tàbí tó jẹ́ pé ibi tó lè cover díẹ̀ tí dust ò ní máa wọnú òróró tó fi ń dín àkàrà, fine, a máa níjọba yàn jẹ ni. So ìjọba yàn jẹ. Mo kàn fẹ́ bẹ gbogbo Lagos State Task Force gẹ́gẹ́ bí agbóhùn rere tó máa dé ọ̀dọ̀ yín, tẹ̀yìn fún ara yín máa gbọ́. Please and please, ẹ bá wa dá equipment bọ̀bọ̀ yẹn padà, ẹ jọ̀ọ́. Ó ṣẹlẹ̀ sí mi o, Lagos State Task Force, nígbà tí mo mú ta cassette mi lójú títì, wọ́n kàn gidi mi níwájú Shoprite ní Lagos State ni. Ọlọ́run ló sọ wípé mi kì í ṣe ọmọ àṣẹ ló ń ṣẹ̀wọ̀n rárí. Wọ́n gbé mi dé court, that's 2027. Ambode ló wà ń bẹ̀ ń gbà yẹn. Twenty, sorry, 2017 jàre, sorry, 2017, November 26 or November 27 bẹ́yẹn, lọ́jọ́ Sunday lọ́jọ́ tán gbé mi nìkan bíi ọwọ́ ọ̀sán. Wọ́n dẹ̀ gbé mi gbà, ó di court. Court náà nìkan lọ tọ́ lọ́tà mi sẹ́wọ̀n. Mo kọ wo woman tó dájọ́ yẹn báyìí pé ìwọ tó ti mọ̀ kankan. So wọ́n ṣàgbé mi dé court lọ́jọ́ Monday, mo lọ prison lọ́jọ́ Monday yẹn náà. Mo ṣàjáde bẹ́ẹ̀ lọ́jọ́ Thursday, torí afẹ́fẹ́ ò kì í ṣẹ̀wọ̀n. Ọmọọba kì í jagun bí ẹrú. Téèyàn bá tiẹ̀ máa rányàn lẹ́wọ̀n, kì í ṣerú mi, torí mi kì í wùwà ìbàjẹ́. Master music mi yẹn ṣì wà ní task force office, ẹ̀ dá padà fún mi. Ẹ̀ kọ̀ wo stress tí mo fi ṣe record yẹn, kéèyàn tó lè ní mission fún pé nǹkan tó fẹ́ ṣe jẹun lélẹ́yìí, kó tó lè bọ́ sójú títì láti káyé lè dá mi mọ̀, káyé lè máa gbọ́rin mi náà ni mò ń bá káàkiri ńgbà yẹn. Mo ń fowó ṣe é, máa print ẹ̀, máa bọ́ sójú títì, káyé ṣáà lè dá mi mọ̀, káyé máa gbọ́rin mi lèmi ń try láti ṣe nígbà yẹn.
Kó tó di pé Ọlọ́run padà gbé mi pàdé aláàánú, ẹ̀yin Lagos State Task Force. Mo tún kúrò ní prison lọ́jọ́ Thursday. I used 4 days in prison ní Badagry. Ní prison mo lo 4 days, mi lójú 4 days lọ, tó dé mi náà mọ̀ kí mi lè pẹ́ ń bẹ̀. Normal normal, ẹ̀yin máa sọ̀rọ̀, ẹ̀yin máa rò pé máa ṣiṣẹ́ yín, but àwọn tó tún túṣẹ́ ṣe náà tún wà lẹ́yìn tó tún ju ẹ̀yin lọ. So Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀. So ẹ̀yin náà gan mọ̀ pé Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni. So mo jáde ní Thursday, mo tún wá padà síbẹ̀ pé, "Where is my master CD?" Master CD mi wà ní Lagos State Task Force. Obìnrin dúdú kan báyìí ló gbà sọ́wọ́ ń gbà yẹn. Bí màá yẹn ṣe gbà lọ́wọ́ mi, ó fún woman yẹn. Mo dẹ̀ lọ bá mánu yẹn pé kó bá ń gbà lọ́wọ́ woman yẹn. Wọ́n ní kò sí ní ibi iṣẹ́ àbí kan. Mo dẹ̀ ń wo woman yẹn lọ́ọ̀kan báyìí. Definitely ẹ fẹ́ fún mi ní master CD yẹn. Mọ̀mí náà wá rò pé bóyá máa gbọ́ orin yẹn níta ni kí n pè yín lẹ́jọ́, torí máa pè yín lẹ́jọ́. Tí n bá gbọ́ orin yẹn níta, máa pè yín lẹ́jọ́. Ibi tó ti jáde, ọ̀nà tó rìn yẹn gbà jáde, mo fẹ́ mọ̀ tó rọ́wọ́ yín ní master CD yẹn wà. Ẹ̀ ń ṣe, ẹ̀ ń discourage èèyàn ni àbí gbogbo yín pátápátá task force tẹ́ ń ṣe lénìí, nǹkan tẹ́ ẹ jẹlẹ̀ wá débẹ̀, kì í ṣe pé wọ́n bímọ yín. Nǹkan tẹ́ ẹ jẹlẹ̀ wá débẹ̀. Ẹni tó jẹ́ state governor lénìí, nǹkan táwọn náà jẹ làwọn wá débẹ̀, torí kan lè tòlú, ó lè ẹ lè débẹ̀ tán, torí pé kátòlú ló mú ní dolórí. Àmọ́ nǹkan tẹ́yìn náà máa jẹ lẹ́yìn náà bá débẹ̀. So àwa ọ̀dọ́ ń sìn à ní hope kankan nínú education, nínú anything. Nǹkan tó ní kálukú ṣáà mọ̀ ló wá ń ṣe. Ẹni tó bọ́ sójú títì tó ń dín àkàrà, ó ti rò ó pin ní o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kan tó yẹ kí n bá bọ̀bọ́ yẹn bẹ̀bẹ̀ báyìí ni pé kì í ṣe pé ó ń jalè, kì í ṣe pé ó jẹ́ robber, kì í ṣe pé ó jẹ́ 419, kì í ṣe pé ó jẹ́ oníjìbìtì. Ó ń ta nǹkan tó mọ̀ nípa ẹ̀. Ó lè jẹ́ ìyá ìyá ẹ̀ ló ṣe rí, ó lè jẹ́ ìyá bàbá ẹ̀ ló ṣe rí. Anybody tí bá wù kó ṣe, ó ṣàtìmọ̀ nípa ẹ̀ ní, because ẹni tí ò bá kọ́ nípa àkàrà díndín, iṣẹ́ àgbà ní iṣẹ́ àkàrà, kì í ṣiṣẹ́ ọmọdé, iṣẹ́ àgbà, iṣẹ́ ọlọ́gbọ́n ni. Ẹ dákun, ẹ bá wa dá equipment yẹn padà. Kẹ má ibo lẹni fẹ́ kó bẹ̀rẹ̀. Tírú ẹni yẹn bá wà lọ join bandit àbó lọ join kidnapper, ẹ̀yin náà lẹ máa tún mú kó wùwà tí ò dáa. So ìwà tó sì ń wù tó sì dáa yẹn, ẹ dákun, gbogbo ayé, ẹ bá mi share fídíò yìí dáadáa, kẹ́ jẹ́ ká fi ran arákùnrin yẹn lọ́wọ́. Èmi náà, fóònù mi mo fi ṣe fídíò, data mi ní fi post yẹ o, mi sì monetize page mi o. I just online to give information and the right information, not to bully anybody and not to be embarrassed all those broadcasters yamayama tó ń ṣe yẹn. I don't do that. I don't do it. I put people into normal way. I train people into normal life. I put people into trust and I say the facts. That's what I love. Ọmọbìnrin òyìnbó mi, ọmọ Yorùbá ni mí o, àmọ́ kó lè yí àwọn èèyàn dáadáa ló jẹ́ kí n fi díẹ̀ díẹ̀ kún nínú àwọn nǹkan tá a kọ́ ní JS3 àbí JS2 gbà yẹn. Ẹ dákun, ẹ bá wa dá equipment bọ̀bọ̀ alákàrà yẹn padà, ẹ jọ̀ọ́, torí pé àwa ọ̀dọ́ ti ń rí báyìí pé ẹ̀ ń discourage wa. Ẹnìkan ní kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ EFCC, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ń gbé. Mo ní mi lè sọ̀rọ̀ lọ too much lórí ẹ̀ because yes, EFCC don't offend me first, but when we are talking about naira abuse, federal government is the first abuser in naira, because it's federal government that first useless the naira in front of dollar. What of our 5 naira? What of our 10 naira? What of our 20 naira? What can we use the money to buy in Nigeria? That means that the federal government already useless the naira before citizens starting abusing the naira. If you want to make the correction into right place, first of all, sit down from federal government that, okay, kí ni nǹkan tá a ṣe tó mú naira useless níwájú gbogbo? Even Benin Republic money is over important, more power, more than naira. Burkina Faso ń sìn tí Ibrahim Traoré ń darí ẹ̀, òun náà máa tún padà great. Nàìjíríà wá wà lójú kan. So the Nigeria is already abused their own money before citizens starting abuse it. And nobody ever, nobody ever, everybody is abusing money. Everybody, ẹ tí ibi tán ti fàwọ́ yarí. Ṣèbí eléyìí tẹ̀rí inú kámẹ́rà everybody, because you don't let us know the value of the naira from the federal government. That's the issue. I keep my money because I have a purse. I don't put money into. I love to keep the money, but the money, is it have the value? When you have ₦2 million, what can we use it to do now? Mo mọ̀ pé tálákà máa sọ pé ₦2 million is bigger. Dìde ni mo mọ̀ pé kò tó ra slippers àtàṣọ. Tálákà máa sọ bẹ́ẹ̀, normal. I don't make this video because of tálákà. I don't mean sọ ₦2 million fún tálákà torí mo mọ̀ pé ó máa jọ ẹ́ lójú, akúṣẹ̀ ni ẹ́. So àwọn tó wà important, tó mọ value of money, tó mọ nǹkan tí investment ń jẹ́ ni mò ń sọ pé what can we use the ₦2 million to buy? Nothing. Ìwọ tálákà ń tiẹ̀, mo ti mọ̀ pé wà nínú ₦2 million, ó lè ní máa gbalé, ó lè ní máa róúnjẹ sílé. Ìṣòro ayé tiẹ̀ nìyẹn, kò ń ṣèwọ ni mò ń bá sọ̀rọ̀. Àwọn tí mo bá sọ̀rọ̀ ti yé, tí wọ́n ti yé wọn. So God bless you. Please, Lagos State Task Force and Babajide Sanwo-Olu, we youth in Lagos State, we need correction, not about arrest. Please, we need correction, because the more you arrest them, the more you push the devil for their own mind too, and they will do it. Alágbára ẹni ó máa padà wá dọ̀lẹ́ lọ́la, ọ̀lẹ ẹni ó padà bọ̀ wá dalágbára lọ́la. Think about it. Ọmọ wa ò ní jẹ̀yà ìṣẹ̀tà ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ọba tó ṣe èmi àti yín ní Yorùbá, tó ṣe èmi àti yín ní ọmọ adúláwọ̀, ọmọ káàárọ̀ òjíire. Announcement kan lọ lóríṣiríṣi pé rice kan pààyàn, rice kan pààyàn, pé wọ́n confirm ẹ̀ ní Badagry. Ó ti tó bí èèyàn kìtẹ́ ṣe èèyàn 20 náà ti send ẹ̀ sí mi pé Àbúrà Saheed, àwa mọ̀ pé ẹni kinní kan pẹ̀lú ọlọ́pàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àmọ́ ó yẹ kẹ́ ti ṣe program kinní kan. Mo ti move on o, mo busy ni, mo ń ṣiṣẹ́ ni, mo ti padà sẹ́nu iṣẹ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí gẹ́gẹ́ bí ọmọ yín tí ń gbìyànjú fún yàn díẹ̀díẹ̀. Àmọ́ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ǹjẹ́ ẹ mọ ìdí tí àwọn ìyá wa ayé ìjọ́un ṣe máa ń lo epo dáná? Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀fọ́ kan wà tó jẹ́ pé tá a bá fẹ́ sè, epo la gbọ́dọ̀ lò dandan. Ọ̀làjú ló mú òróró wá, òróró dẹ̀ ni ó nídìí. So ọ̀làjú ló mú òróró wá, epo làwọn baba ńlá baba wa ti ń lò dáná láyé ìjọ́un, torí pé a kì í mọ̀ tó bá ní nǹkan tán papọ̀ mọ́ nǹkan tá a fẹ́ jẹ yẹn. Epo ṣẹ́rí epo tí mo máa ń tẹnu mọ́, ẹ̀rọ ní ẹ̀rọ lépo. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, mo sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ fífi epo para lórí last program tí mo post, tí mo fi epo rárá. Ẹnìkan ní kí n wọ aṣọ white wò, kí n wò bó ṣe máa rí. Kò sí nǹkan tí ó ṣe mí, nítorí pé ọ̀tọ̀ ni ògèrè epo. Tẹ́ bá fi kódà kẹ́ lo àwọn cream òyìnbó náà tó ń lò yẹn náà, tẹ́ bá wọṣọ white, yóò dọ̀tí ní gbogbo ọrùn kẹ́ tó dé lálẹ́, á dọ̀tí ní gbogbo ara. Bẹ́ẹ̀ ni ayé ti dayé ọ̀làjú ni. Àwa máa dá yín padà síbẹ̀, àwa máa dá yín padà síbẹ̀. Ẹ jẹ́ ká rántí ibi tá a ti ń bọ̀ tó sì rọ̀ wá lọ́rùn gbà yẹn, tára ò sì ní wá. Ẹ jẹ́ ká rántí ibi tá a ti ń bọ̀ nígbà tá à ń jẹ̀rẹ̀ sí gbà yẹn, tẹ́nìkan kan ò kú. Ẹ̀rọ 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 ní epo pupa jẹ́. Tẹ́ bá ti di pé nǹkan báyìí ti fẹ́ máa ṣẹlẹ̀, ẹ máa fi epo dáná, kò sí nǹkan tí ó ṣe yín. Tó bá yẹ pé ìrẹsì lẹ́sẹ̀, ẹ fi epo gbá ọbẹ̀ rẹ̀ dáadáa. Ẹ mọ́ lo Maggi, ẹ lo ìyọ̀nù kan. Tẹ́ bá rántí àwọn ìyá wa lọ́hùn náà, kò sí nǹkan tó ń jẹ́ Maggi lọ́rọ̀ wọn, ìyọ̀nù kan náà lò. Ṣẹ̀dẹ̀ rí iyọ̀ yẹn, ìsebẹ̀ tẹ́yìn ń pè ní ìsebẹ̀ yẹn, ohun tóun náà bá dé lára, àlàáfíà kan ni. Kódà kò tún gbọdọ̀ pọ̀ jù lára gan, rẹ́gí ni ó ṣe nínú ọbẹ̀. Ó dẹ̀ láwọn nǹkan tóun náà ṣiṣẹ́ fún pẹ̀lú epo yẹn. Orí tó dáa ta àtepo àti iyọ̀ pẹ̀lú àwọn nǹkan kan papọ̀ pé kán máa fi jẹ́ ọbẹ̀, kán máa fi jẹ́ ọbẹ̀. Ah, ìrìn àjò yẹn, ìrìn àjò tó pọ̀ tí ò sì ṣe yí padà ni. Ṣé wàá rántí pé bá a ṣe yí gbogbo nǹkan padà tó, ìrìn àjò ọbẹ̀ sísè kò yí padà látòyẹ ọjọ́ yìí. Ìrìn àjò bá ṣe ń wẹ̀, bá ṣe ń jẹun, bá ṣe ń momi kò yí padà látọjọ́ yìí. Bá ṣe ń sùn, bá ṣe ń jí, bá ṣe ń lògbé sí ayé nìkan ló yí padà. Àmọ́ bá ṣe ń jí sùn, bá ṣe ń jí kò yí padà. Elédùmarè ò sọ ìgbà àárọ̀ di ọ̀sán, kò yí kankan padà. Àwa fún ara wa báyìí tá a jọmọ èèyàn là ń fọwọ́ ara wa ṣe ra wa, là ń tira wa pọ̀npọ̀n. Torí bẹ́ẹ̀ mi ò gbóyìnbó sí ẹlòmíì ò bù mí ìgbà ẹlòmíì. Ọjọ́ tí mo pariwo ńgbà yẹn pé epo, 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 mo dẹ̀ sọ àwọn nǹkan kan rí. Tẹ bá wo program mi sẹ́yìn, mo rí ọ̀dẹ̀ kan tó pè mí ní illiterate, but illiterate ìwé tó ń kà, ẹ má jẹ́ n sọ̀rọ̀ débẹ̀ torí nǹkan ti ṣe, nǹkan ṣe. Ọjọ́ tó wá bá mi, tó bá ti bú mi lọ́nà láì mi kì í respond, mo máa kàn save fọ́tò ẹ̀ nítorí mo mọ̀ pé òjò ṣe ń pa ọ́ bọ̀ lọ́jọ́ kan. Ọjọ́ tó wá bá mi, tó wá message mi ní WhatsApp, mo wojú yẹn, mo rí pé wà sí mi là, mo wá lọ wà àwọn fọ́tò tó ń bẹ lọ́wọ́ mi, mo á rí, mo á fún ní price ẹ̀, kò lè san. Ó lọ, ó tún padà wá, ó ṣàn padà wá. Mo wò pé èlé mi ní literally máa sọ fún mi pé mo ní ìmọ̀ ìjọ àwọn bàbá ńlá bàbá rẹ lọ. Ọjọ́ míì ó mọ ṣẹ́nu rẹ kù tó bá fẹ́ ṣe nǹkan. Nípa ọ̀rọ̀ rice yẹn, yẹn mi, mo sọ fún yín, màá tún padà sórí statement tí mo sọ pé ẹ mọ ládìí sílé, ẹ mọ ní nǹkan ẹ̀rọ àṣà sí sílé, ẹ mọ ní nǹkan ẹ̀rọ ọ̀fà sílé, ẹ mọ ní nǹkan natural bí àgbo sínú ilé. Wọ́n lé yín kúrò ní àgbo torí kẹ́ ẹ lè tètè kú ni o. Wọ́n lé yín kúrò ní àgbo torí kẹ́ tẹlòmíì tètè lè bàjẹ́ ni, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń jẹ láyé ìsìn, kẹ́míkà ni. Òun ló fà á tó fi jẹ́ pé tó lóyún míì bá fẹ́ bímọ, yóò bí ọmọ kan tó jẹ́ pé ó strain látara àwọn nǹkan tí ìyá ẹ̀ jẹ tóun náà wá jẹ nínú oyún. Ìdí nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá lóyún náà, ó létò, ó létò, yàtọ̀ sí ibi tí mentality yín lọ pé ẹ gbọ́dọ̀ lọ sí kí náà ti pè é tẹ́ máa ń lọ yẹn. Tọ́wọ́ téèyàn bá ti lóyún, èmi ò mọ, mi ìrántí nǹkan tó ń pè é, ẹ lọ, wọ́n wà fún yín lábẹ́rẹ́. Ibẹ̀ náà ló bí wickedness débi pé wọ́n ń gún yín lábẹ́rẹ́ operation lẹ́nu òmíì padà fi bímọ. Ẹ mọ́ rò pé òyìnbó lè fún wa ní nǹkan tí ó gbé wa. Òyìnbó máa fún wa ní nǹkan tí ó pa wá ni. Wọ́n á máa gba tọwọ́ títí wa tó rọ́mọ̀ pé tọwọ́ títí wa yẹn wúlò fáwọn. Nípa ọ̀rọ̀ ọmọ tí mo pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n ló ní jaundice àbó ní kinní kan, èmi ò mọ òyìnbó wèrè tẹ́ ń pè wọ́n. Mọ́mì mi kan dí ó message mi pé ọmọ yẹn padà kú. Àánú abiyamọ sì ṣe mí. Mo ní ó kú tọ̀, ó ti rí bẹ́ẹ̀. Ọjọ́ wo ni ọ̀dẹ̀ ó fi wálẹ̀? Ọjọ́ wo ni ọ̀dọ̀dọ̀yọ̀ dìdìrín ó fi wálẹ̀? Ọjọ́ wo làwa náà ó fi dìdìrín lẹ̀ tá àti níjọ pàdé mọ́? Ọjọ́ wo ni? Ẹ olóyún, ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ máa lò gẹ́gẹ́ bí nǹkan ìbílẹ̀ tẹ́ bá lóyún. Tẹ́ ẹ bá sì mọ, ẹ gbọ́dọ̀ àwọn tó gbè ló náà ń tà á. Ṣé kò wá sàn ju kéèyàn mọ́ lálàáfíà lọ ni? Ṣé kò sàn ju nǹkan tẹ́ ẹ fà lọ náà àdìẹ́ǹdì yẹn lọ ni? Ẹ gbogbo àwa ọmọ Yorùbá, ṣẹ́rí ohun tá a kóra wa sí lórí ọ̀rọ̀ pé rice kan pààyàn sí yẹn náà tún lọ káàkiri. Wọ́n tiẹ̀ ní wọ́n kàn fáwọn ẹ̀ pé ó pààyàn ní Badagry, ìyàwó pààyàn nígbà, ó pààyàn láwo kòkó bàbá aṣáṣo. Ẹ̀yin náà mọ̀ wo nǹkan bá ẹnujọ́ mẹ́ta yìí náà, ẹ rí i pé àwọn ọ̀dọ́ kan kú, bí kẹlòmíì ra mọ́tò kú tuntun kó l'accident, bí kọ́mọbìnrin kọ̀dà dídé fòṣọ́lẹ̀ kó kú, kó kú sọ́spítù. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Àwọn oríṣiríṣi ní TikTok mẹ́rin tí máa kọ́ wò pé àwọn ọmọ yìí sì ń para wọn díẹ̀díẹ̀.
Ẹ̀yin òbí wa, ẹ sọ fún àwọn ọmọ yín kán má mu drug mọ́, kán má mu drug mọ́, kán má mu drug mọ́. Àwọn ice oríṣiríṣi, àwọn ọlọ́mọ orúkọ tó ń pè kólóòsì, àwọn nǹkan yẹn kò dáa fára, kò dáa fára. Bí ìgbà téèyàn ń pa, kò sọmọ tí ó mú tó lè dàgbà láíláí. Kò sẹ́ni tá máa gbé ọjà tó rọ́jà náà máa ń pè. Kò sí ọmọ tí ó mọ gbé ọjà tó máa dàgbà láíláí, yóò kú lọ́jọ́ àìpẹ́ ni. Kì í ṣèpè, torí ẹ̀yin òbí wa, ọwọ́ yín ni ọ̀rọ̀ yìí wà. Ọmọ tó bá ti mú mu kú mu, ẹ tètè ṣẹ̀rọ ẹ̀ fún, ẹ tètè dọ́gbọ́n sí kó mọ̀ mú mọ́. Ẹ pé jókòó, nǹkan yóò pa ọ́, lágbájá má ṣe mọ́. Mọ̀ pé ọmọ mi tó mú yóò sì bú mi, tó bá rí program mi yóò bú mi, but fáǹfààní ara tiẹ̀ ni mo yín sọ̀rọ̀, kì í ṣe fáǹfààní ara tèmi. Tó bá yẹ pé tèmi ni, Ọlọ́run ti dá mi, Ọlọ́run sì kẹ́ mi, Ọlọ́run ṣàánú mi níwọ̀nba àṣebọ́ ọjà tèmi lèmi kó jọ yìí. Mo ń tà fáwọn tó tọ́lọ́run torí ìyá wọn kó yọ, tọ́lọ́run tètè là wọ́n lójú pé wò ó, sá tẹ̀lé lágbájá, ìyá fi ẹ́ mọ̀nà, kò lè ṣe ẹ́ lọ́nà. Ọ̀tọ̀ lẹ́ni tẹ́bi ń pa, ọ̀tọ̀ lẹ́ni tó rí owó fi ṣe. Ẹni tó rí owó fi ṣe yẹn kò lè parọ́ fún ẹ náà. Kí ló fẹ́ parọ́ fún ẹ fún? So ẹ̀yin ọmọ kéékèèké ilé wa, ẹ má mu drug mọ́, ẹ má mu kú mu mọ́, ẹ má mu nǹkan tí ò dáa mọ́. Ẹ̀yin obìnrin náà tẹ́ ń fa ṣíṣà, ẹ jẹ́ kí n sọ fún yín, cancer lẹ́ ń pè lọ́jọ́ alẹ́ o. Cancer lẹ́ ń pè síra yín lára. Ẹ wo pẹ̀lú stupidity nǹkan tó ń lọ lọ́wọ́ yìí, àwọn nǹkan táwọn èèyàn ń fọwọ́ ara wọn ṣe gan yóò pa wọ́n bíi pẹ́pẹ́yẹ. Tó bá yá, yóò kọ̀ máa, àwọn èèyàn kọ̀ mọ́ kú, torí gbogbo nǹkan ọ̀làjú tó bá ti jẹ́ nǹkan burúkú làwọn African tètè máa ń accept, but nǹkan tó bá jẹ́ nǹkan ọ̀làjú tó jẹ́ nǹkan gidi, a kì í accept ẹ̀, a ní accept ẹ̀. Ẹ máa wò ó sí, àwọn òyìnbó náà ti ń ṣe tradition stuff, wọ́n á máa wá bá repackage nǹkan tá a sọnù yẹn. Ẹ sọ fún àwọn ọmọ yín kọ́ mọ́ mu drug wọn, kọ́ mọ́ mu kú mu mọ́. Ẹ sọ fún wọn, nǹkan yẹn ò dáa, kò yẹ fọmọlúàbí láti mọ mu àwọn nǹkan burúkú bẹ́ẹ̀, torí àlàáfíà ọjọ́ iwájú. Torí tó bá délẹ̀ tán, apá àwọn yìí ka, torí àwọn drug yẹn ó máa ń damage àwọn nǹkan kan nínú. Bígbà tí èèyàn bá jẹ iyọ̀ odidi, kó jẹ iyọ̀ odidi ní iyọ̀ á mọ́ já fún ẹ. Ẹ sọ fún àwọn ọmọ yín kọ́ mọ́ mu àwọn nǹkan báyẹn mọ́, so that tó bá tiẹ̀ wá jẹ́ rí nǹkan tán jẹ lájèjì, kò ní padà affect wọn. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá lóyún, ẹ mọ́ tọ́jú ara yín ní nǹkan ìbílẹ̀ díẹ̀díẹ̀. Ẹ mọ́ jẹ́ kó jí kí kẹ́míkà pọ̀ jù lọ́rọ̀ ara yín. Tí kẹ́míkà bá ti pọ̀ jù, béèyàn bá tún wá padà jẹ kẹ́míkà, yóò tètè kú ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ládẹ̀ ń jẹ lẹ́nu tó yẹ pé nǹkan tó fi ń dry ẹ̀, àgàgà ẹja gbígbẹ, àwọn pọ̀nmọ́ gbígbẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó fi ń dry àwọn kìíní sniper ni. A lot dẹ̀ ni àwọn àbókí ń kó wá, torí pé táwọn àbókí cheap, ọjà àwọn àbókí cheap lọ́pọ̀lọpọ̀ ṣe ń rọ́ọ̀lù. Àwọn èèyàn ò based on quality, wọ́n based on low low price. Òun lọ́pọ̀lọpọ̀ ṣe ń kúkú ìyàlé nìyẹn. Nǹkan tábòkí bá kó wá láti north, ó máa ń rọrùn, ó máa ń low price ju àwọn nǹkan tó ń build bí báyìí lọ. Bọ̀ àwa wà kí ronú síbi àlàáfíà, ìlera lọ́rọ̀. Ẹ̀yin èèyàn mi o, ọ̀rọ̀ rice ò ṣe rice tán ló ń pààyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àfi k'Ọlọ́run ṣàánú wa o. Àmọ́ tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ fi epo dáná. Tẹ́ bá fi epo dáná, rice yẹn ò lè pa yín o. Ẹ gbà bẹ́ẹ̀, kò lè pa yín, nítorí pé ẹ̀rọ lépo. Ah, iṣẹ́ tí epo ń ṣe, mo fi epo para. Àwọn bàbá mi kan wá ní àìrọ́, kò sí nǹkan tó fẹ́ sọ fún mi, Saheed fẹ́ lọ wẹ àwẹ̀nù ni. Rárá o, mo ṣẹ̀ṣẹ̀ wẹ̀ tán, mo fi epo para ni. Kódà aṣọ tí n bá wọ̀, tó bá jáṣọ white, kò lè stain. Ògèrè epo la pè é. Tọ́yìn bá dẹ̀ lu normal epo para náà, aṣọ rẹ̀ ó dọ̀tí dandan ni. Ó fi epo para, òfin nǹkan kan para, aṣọ rẹ̀ ó dọ̀tí dandan ni. Táṣọ bá dọ̀tí, a mọ̀ fọ́ ni. Kọ́lọ̀ má ṣe wá lólòṣì aláṣọ kan tí ó wàá jókòó taṣọ kan pípé nǹkan ò gbọ́dọ̀ dọ̀tí, bí alákìísà tó ń jó lóru. Kọ́lọ̀ bá máa ṣàánú wa. Ẹ̀yin èèyàn mi, mo ti padà sórí iṣẹ́ mi, màá máa fi wá mọ̀nà. So ẹ̀yin tẹ̀dẹ̀ message mi náà pé fẹ́ wá sọ́dọ̀ mi, kì í gbà kéèyàn wá sọ́dọ̀ mi, ẹ mú nọ́mbà mi ní àwọn péjì mi yẹn, ẹ go straight to the point, ẹ já sọ̀rọ̀ the price ọjà lẹ́rà, á send ọjà yín sí yín. Torí pé ẹnìkan ti ẹ̀ sọ fún mi lẹ́nu jẹ́ mẹ́ta pé ẹ Saheed, Brother Saheed, you are free to, you are going to anywhere na even station you are going, why can't you don't allow us to come your house? Mo ní rárá, tí n bá gbà káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń wá sọ́dọ̀ mi lẹ́nu, ẹsẹ̀ ò ní gbèrò. Ẹ̀yin náà mọ̀, ẹsẹ̀ ò ní gbèrò. Ẹ já máa ṣe bá a ṣe ń ṣe kí gbogbo ẹ̀ náà lè dá ni. Mi ì sáfẹ́ nìkankan, mi ì háìdì fẹ́ nìkankan, àjọ ń pàdé ń gbòòrò. Àmọ́ kí lè mí kọ̀ sinmi díẹ̀, kálàáfíà wà láàrin wa, òun ló fa call yìí yóò disturb program. Ẹ jẹ́ kí n gbé call torí pé ẹni pàtàkì ní gbogbo yín, kò sẹ́ni tí mo lè fojú kéré. Ìpàdé wa bí oyin.